Eléyìí ni
Àṣẹ bàbá àgbà ẹ̀sìn àìgbòho. Ìdá síwájú ẹlẹ́kùn báyìí ẹlẹ́kùn tó lọ bá pariwo ṣéwù tó ní àyè. Wọ́n àlọ́ ìfowópamọ́ sọ̀rọ̀ bá pariwo ṣéwù ní àyè tó. Ṣéwù ní àyè. Gbogbo àwọn tí ó wá láti ìlú òkèèrè, àwọn ọmọ ọmọ àwọn ìlú ọ̀rọ̀ wọ́n yóò wá àwọn tó yẹ kò sí lẹ́yìn bàbá òkìtì, àwọn tó yẹ lẹ́yìn wọ́n kò sí pé àwọn tó wọ́n á tẹ̀lé kò sí pé wọ́n kò sí sáà tó wọ́n kò sí sáà tó tọ́ àwọn ẹ̀rọ lágbà sàkóńtà òjìlá bí àsìkò àti ìdílé débi
Allah.
débi yẹn sàkóńtà òjìlá ní àsìkò àti ìdílé ní àbá ìsọ̀rọ̀
الوداد.
Dáàdì o.
Allah.
Gbogbo ìwọ́n bá bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀ yẹn tó gbogbo ìlú náà. Ọ̀rọ̀ náà wò wọ́n ti kú ní ayé. Ìyá mi lẹ́nu tí ó bẹ̀rẹ̀ tó lọ sí. Ẹbí tí ó ń yẹ ẹ̀sìn náà. Ọ̀gá àwọn olùtẹ̀yìn bí ẹ̀sìn àgbàfà ó ṣòro. Bí ẹ̀ bá lọ bá wọn àbí kápítà yóò wọ́n àwọn àti ẹgbẹ́ lọ́wọ́ fún wọn àti kàn án. Bí ẹ̀ bá lọ bá wọn yóò wọ́n àti ẹgbẹ́ lọ́wọ́ fún wọn àti kàn wọ́n.
Allah.
Bàbá àgbẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ wọ́n fi ìsáré ọ̀tẹ̀lẹ̀ lẹ́yìn ọ̀dọ́ wọ́n pẹ̀lú pé àti ọlọ́run wọ́n máa àti oṣù ìbẹ̀rẹ̀ sí ọlọ́run.
Allah Akbar.
Àìkú ọkùnrin.
Allah.
Olówó àwọn àdúgbò àwọn kábíyèsí ìlú ìlú òkè lọ́wọ́ tó wáyé. Masha Allah. Bàbá àgbà.
Allah.
Gbogbo àwọn àtàwọn wa tó ń bá tó ìlú àwọn kábíyèsí. Àbá ní láàbí
Allah Akbar.
Má jẹ́ padà sí ẹ̀kọ́ láyé. Àwọn ọ̀gá àwọn kábíyèsí àkọ́kọ́ àwọn kábíyèsí bẹ́ẹ̀ náà. Bàbá kábíyèsí àgbà, ee ọba àgbà, bàbá wa tí mi bá gbàgbé, ọ̀rọ̀ pé Matthew àti John, bàbá wa alẹ́ pátá of Ìgbòho náà. Ọlọ́run ní kábíyèsí o.
Kábíyèsí o.
Tó bá lè tó jẹ́ lójú, tó bá lẹ́ni tí wọ́n kí ọba lọ́kùnrin ẹ̀ sí òun ọ̀sùn lọ́wọ́, wọ́n yìí dá lára wọn ni. Ọ̀gọ́ wọ́n yìí dá lára wọn ni.
Wọ́n yìí wọn àlá e
Ṣé ọba alábẹ̀rẹ̀ ni? Bàbá kábíyèsí mi, adé ní bàbá àwọn àfáà mi.
e
Wọ́n sọ wípé wọ́n ṣàlàyé fún wa pé bàtà àti pé kábọ̀kùkátà ọba.
e ọba.
Gbogbo ayé yé ẹjẹ́ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Ìwọ ayépàtà ọ̀fìn Ìgbòho ńlá ni.
E
Bábàdà sí fẹ́ sọ̀rọ̀ rẹ̀ ní ẹ́ńjìnì kò ní tẹ̀wọ́ láyé.
àmín.
Ó sàmì òní sàkápọ̀ láyé.
Àmín.
Mo fi àlùbọ́sà bàbá wa ayépàtà. Mo fi kí bàbá àgbà. The HRM, His Royal Majesty, ọba bàbá wa John Bọ́lárìnwá of Ìgbòho land. Ẹni kábíyèsí o.
Kábíyèsí o.
Tàbí ó ní lọ́jọ́ ikú èèyàn ọ̀gbẹ́ ìgbòrígbò oríṣi èyí lára ikú èèyàn wọ́n tẹ̀lé àbúrò ikú ọmọ ìgbà yìí lọ.
سلام على أهل القبور دوامه.
Gbogbo ẹ̀ ló ká Ìgbòho ó kó papọ̀ ní àtàrà ìjọ kàfà yìí àfà yìí ọlọ́ba mi ká àlòdẹ́, ọlọ́ba mi ká àlòdẹ́.
Allah. Allah.
A lọ sí àgbáyé kan, èmi àti ẹ̀fọ́ àti àmì ìlú wọlé yọ.
Wọ́n.
Àwọn sàkíyà fún òkú ọ̀rọ̀.
Àṣẹ, àmì àṣẹ wà. Àmín.
Àwọn tí wọ́n lọ bọ̀ lẹ́sìn ká wọ́n ní fẹ́lẹ́ àwọn orúkọ oṣù
Ẹ máa zoom ẹ̀.
wọ́n sí bẹ́ẹ̀ lọ sí ìsìlì Nàìjíríà wọ́n gbà ẹ̀ láwọn ẹ̀rọ àwọn ẹ̀rọ òkú sí. Kò sí ọmọ Yorùbá tó wà fún wàhálà ẹni sí tí ó mú rọrùn láti rọrùn bọ́ọ̀dà àwọn táàgì ọkọ̀ táàgì ẹni sáájú rẹ̀ wọ́n máa wà nígbà ẹsẹ̀. Ọmọ Yorùbá ó wà pé àìní owó dá fún mi o, á fi ẹni sí láti ẹ̀jẹ̀ àgbà àwọn ẹ̀ka ojú ẹ̀. Torí pé àwọn tí wọ́n lè bá tó
Sùúrù. Sùúrù dé.
Bàbá yìí rẹ̀ wọ́n bá lọ sí ọ̀nà.
Ó má bàjẹ́ ọmọ Adéyẹmọ. Ó má bàjẹ́ ọmọ Adéyẹmọ. Ó má bàjẹ́ ọmọ Adéyẹmọ.
Ìlú pọ̀ nígbà ní inú ayé, ìlú pọ̀ ní Nàìjíríà, ìlú pọ̀ ní Yorùbá. Olúwa wá sọ àpẹẹrẹ ìlú àwọn bàbá kábíyèsí, bàbá bàbá kábíyèsí. Olúwa sọ àpẹẹrẹ ó pàápọ̀, ó fi wá bá yín láti lẹ́kọ̀ọ́. Olúwa tó fi ìwé pamọ́ Yorùbá. Ó lọ́wọ́ ẹgbẹ́ mi, tó lọ́wọ́ ìyá ọmọ ẹ̀sìn pé ọmọ ọlọ́run rẹ̀ o, ọlọ́run ìyá rẹ̀ o. Gbogbo ayé tó wá ní àwọn ọmọ pé á ọ̀gá. Olúwa ọ̀rẹ́ ìwé Ìgbòho yẹn aláwọ̀ fi ọ̀gá sẹ́yìn ẹ̀dá fún ojú o. Àwọn láyé ẹ̀kọ́ fún ẹ̀. Olúwa ló ní ó sì àyọ. Olúwa tó ní ìgbò nípa ọmọ ayé ọmọ àwọn àgbà náà lọ́dọ̀ tó yà wọ́n. Àwọn ìlú ìṣẹ̀ lájọ́ àtàwọn ọmọ wọ́n sì ní àwọn àṣìṣe. Gbogbo ayé ní ọgbẹ́
Sallallahu alaihi wasallam.
Aláàbíwá àgbà láti Èkó àbí Èkó àbí Kútọ́nù. Èkó àbí Kútọ́nù. Ìbàdàn lọ́sí ẹ̀rí parí lójú ọ̀nà. Àbí àbá wa àgbà, bàbá wa ní aṣọ aṣojú Alẹ́pàtà, Alẹ́pàtà, RMB Ìbò.
Kábíyèsí.
Kí wọlé lọ́wọ́ àgbà aṣojú bàbá wa Alẹ́pàtà. Bàbá kábíyèsí, àtẹ̀yìn, àtàwọn àtìgbà, àtàgbà, onídàgbé lọ́wọ́.
Àṣẹ. Àmín àṣẹ.
Àtìgbà àti àgbà onídàgbé lọ́wọ́ láyé.
Àmín àṣẹ.
Bàbá wa àgbà èèkan ẹ̀yà ni mo kí. Aláàjì wa láti Ìbàdàn. Èèkan ni mo kí lọ́wọ́. Mo ní bí a ṣe wọlé lọ́wọ́ ọkọ̀ sí
Mo fẹ́ kí
àwọn ọ̀rẹ́, èyí ṣe wá sí àdúgbò èyí tó àwọn ọ̀sán àbí àtúntò àdúgbò ẹgbẹ́ ìfọ̀sẹ́yìn ìfọ̀sọ́ọ̀dẹ́ ìfọ̀sẹ́yìn
tó bá ti ṣe mo chájì. Tó bá ti ṣe.
Àtẹ̀mí, àtẹ̀yìn, àwọn ọlọ́pùn yìí, látàdún yìí, ọlọ́wọ́ ẹ̀yọ́ wá ń wà lọ. Ẹ̀sà mímì. Wọ́n sì pọ̀ ní ẹgbẹ́ bá fún gbọ́dọ̀ bá ọrùn. Nítorí Ọlọ́run, àwọn àgbàlagbà, àwọn àìmọ̀, àwọn tí wọ́n ní ìjòkó bẹ́ẹ̀ láti gbé jòkó, sàlámù alàlẹ́bílẹ̀.
Kò ṣeé gbàgbé. Gbogbo àgbàlagbà tó bá gbàgbé zìgáàrù rẹ̀, ìgbà ọ̀dọ́ àti ìgbà kékeré rẹ̀. Níjọ́ kékeré wa pẹ̀lú, wọ́n kọrin àgbẹ̀ ọkọ̀.
المدينة من علمائنا.
Ní kúlà máa rí. Nígbà tí àwọn ilé kéwú ọdún 10 ní wà sí ọdún 10 mo rọ́ wà sí láì lọ́wọ́ yìí. Èmi nìkan ó sọ ní wọn ò ní gbà. Mọ̀mọ́ wà sáfà mi, èmi nìkan ní ìtẹ̀lé sí ní ìwà sí. Àwọn apariwo títí fa ṣé ó ti wá mọ ara. Ẹ̀ kátàkì tó nìsín à ń jẹnu ní mílíkì kò lè tẹ́ lára láíláí. Ibi ilé ò tí ì pọ̀ nípa pariwo lọ, kí ló wà níbí? Àfà, kí ni sẹ́ẹ̀ rẹ? Tí wọ́n ní kọ́ ọmọ ìyàwó nìkan sọ ni, èyí máa pariwo náà nígbà táwọn nìkan kan kí ẹ̀dà ògùn sọ́wọ́ máa dúró ògùn ògùn. Èyí máa ṣiṣẹ́ náà, ẹ̀dá ṣe iṣẹ́ lòun náà. Olóyè lẹ́nu kan wá tún ní, wọ́n tún dì sáàfù ẹ̀ ká pariwo fún. Olóyè òfin mi lówó rí, àwọn náà máa kọ́ àwọn náà wọ̀ báyìí, ìgbó náà wọ́n rí. Wọ́n ayé àti wọn àti kásọ̀rọ̀ báyìí rí. Ṣùgbọ́n tí wọ́n ṣe fún ayé wa àti ayé àwọn ọmọ ọmọ wa, wọn ò lè jẹ́ pé láyé láyé. Wọ́n máa jẹ́, ọmọ wọn máa jẹ́, àrọ́mọdọ́mọ olóyè ọmọ jẹ́ láyé láyé ni. Sàlámù alàlìmọ́ nínà nínú ìlànà ìlà.
المدينة من علمائنا.
Àkọ́kọ́ èèyàn, akọni èèyàn, èjì ni ẹ̀dàkùnrin Ọlọ́run, ẹ̀dàkùnrin Ọlọ́run. Àkọ́kọ́ èèyàn tó kọ́kọ́ sí bàbá ìpé akọni ní nílùú Ìgbòho. Ẹnìkan lọ́kọ̀ọ́ dán wò, kó tó di tó di ìran torí akọni ti ìran Ìgbòho. Èyí tá a kọ́ hàn yín, tá a lọ yìí. Bàbá kan wá, bàbá wa gbà kí n fi ó kọ́ wọn sàrà sápò mi. Bàbá yẹn wá ní ẹ̀yìn jẹ́ àwọn Ìgbòho náà kan ẹ̀mọ̀ Ìgbòho. Torí Ìgbòho ọmọ tiwa ni. Àwọn lọ́wọ́ jọ tí ẹ̀bá ìlú mú nínú wa wa. Akọni àwọn tàbí Ìgbòho gbogbo tí ń jẹ́ bàbá Ìgbòho yẹ́yẹ́ ní Ìgbòho yẹn, akọni gbogbo ayẹyẹ. Sábà pé ẹnìkan lọ́kọ́ jáde fún akọni yẹn, Sàlámù alàlìmọ̀ yìí.
على المدينة من علمائنا.
Ó wà ní fúgbà láàárín
سلام على المدينة من كبرائنا.
alàlìmọ̀ fúgbà. Bábọ́ fọwọ́lẹ̀ tó bá kò ní àyè, wọ́n ju òkúta lú irin òkúta ẹ̀jẹ̀ gbọ̀ngàn. Wọ́n ju òkúta lú irin ní
على
ẹ̀yìn Ìgbòho, ẹ̀yìn Ìgbòho, ẹ̀yìn náà. Nígbàtà dé àwọn àgbáyé, ẹni kò sí ọdún, èyí tẹ́ wá ẹ̀kọ́ fún bó ṣe wù yí, ẹni àjọ ó sì wọ́n lè jẹun, àwọn ẹjọ́ ilé yìí ọkọ̀ abalẹ̀. Àfá yìí lórí àwọn Ìgbòho ọkọ̀ abalẹ̀.
سلام على
Máa bí iná méjì ìlànà.
المدينة من كبرائنا.
Gbogbo àwọn ẹ̀ẹ̀kan, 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 ẹ̀ẹ̀kan tí wọ́n kọ́kọ́ síta tí wọ́n kọ́ ní akọni nínú Ìgbòho, ọlọ́pàá akẹ́kọ̀ọ́ yẹ́yẹ́.
آمين.
Àwọn èèyàn tí wọ́n bá ṣèyí ọlọ́pàá akẹ́kọ̀ọ́ akọ́ yẹ́yẹ́ o.
آمين.
Alájì, ọlọ́wọ́ rẹ̀ yìí lọ́wọ́, ariwo tí wọ́n pa yìí, mọ́kà ní ti gbèsè lára yín. Ẹ sàmì.
آمين.
Àwọn mọ́kà ní ti ọlọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Àbí sóò àwọn tó kò ọmọ tó kò yìí.
آمين.
Àjọ mi ti sọ́ọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́.
آمين.
Yìí láì kẹ̀rí, sàlámù alàlìmọ̀ bí lọ́mí ìlànà yìí.
من علماء
Ájì, orí tí mo wúlò ní ẹ̀kọ́ lọ́kà.
على المدينة
Ẹ̀sìn àbáyìí, èyí ńlá náà.
Ìbí wa kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ni pé
Ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù làbọ̀ mọ́.
ká
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
ìṣọ̀kan àtòmìnira.
Ìṣọ̀kan àtòmìnira. Lẹ́gbẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àwọn tó dára. Ọmọ Oòduà dìde.
Wá sípò ẹ̀tọ́ rẹ̀.
Wá sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo
Ìmọ́lẹ̀. Lẹ́wà.
Ìwòsàn ní kíákíá, ní kíákíá, ní kíákíá.
Àní pẹ́ lọ o.
Okay, sir.
Ilé ìtàn ṣe ń lu ohun mi nínú bí mi nínú. Mo lè announce any moment we are leaving.
Okay, sir.
Mo ti fojú wá yín látẹ̀. Ṣé ẹ̀ ní wá ni ẹ̀pẹ̀lẹ́ ẹ̀yìn àti ọmọ bàtà lẹ́jọ́ tó ń bọ̀? Ókè ẹ̀yin lẹ́jọ́. Ẹ̀ṣẹ̀ ẹ̀kúṣẹ́ náà. Fún àṣà.
Ó wà nù mọ́tò. Mo ti gbé fún ẹ, mo gbé fún ọmọ yẹn pé kó ẹ mo bá nu mọ́tò báyìí, mo á ní kó gbà pé kò gbọ́dọ̀.
Tó ṣàwà ń bẹ̀, ó wà ń bẹ̀. Gbé sínú mọ́tò.
Nǹkan mi Patrick ó pẹ́ bá mi lè sọ pé báyìí ló wà o.
Alaba sábàbà wá.
Gbogbo àwa tí a wà nílé lọ́nà fẹ́ change generator so à ń lò orí sound yẹn ọ̀rọ̀.
Ìwé ní sùúrù ẹja àti ẹni táwọn wà ní ọ̀yà ní Fátímọ̀ ní ẹmu wa.
Gbogbo àwọn sọ́kẹ́tì.
Ẹnu àwọn láti ti lọ ẹ.
Ó yẹ àwọn lọ́balọ́ba yẹn kẹ́ fọ́lù ẹ má máa kiri.
Ẹ mo ti wo kámẹ́rà mo fẹ́ wá wà ní. Okay, sun charge.
يفعل في معلوم ما يشاء وهو شاء ودره جل عني فمسلم وتشبيه. Àfikún ní báyìí, àfikún ní bẹ́ẹ̀, ọmọdé yẹn lọ òní kú lẹ́yìn. Ẹni bá sàmì náà ò ní sọnù ọmọ. Yàtọ̀ kálù sí máa lò máa yá ṣá. Yàtọ̀ kálù sí máa lò máa yá ṣá.
يفعل بالقالب ما يشاء.
ويؤمنه شاء ودراه.
ويجب يشاء.
جل عن تمثيل وتشبيه وعن مكان يستكبر فيه وعن رغبة Ọ̀pọ̀ táwọn ìlú kò ní ikú torí ọlọ́run lọ́wọ́ ní ẹ̀rọ kò ní bàjẹ́. Dálà àwọn òṣìṣẹ́ àwọn àpàtì bí òṣèlú. Wà á màkà ìtẹ̀sí sí.
Kámẹ́rà ẹ̀ ò dáa mọ́. Eléyìí ló yẹ ká lò. Ọwọ́ ti búlọ̀kù ẹ̀.
Ọmọ Yorùbá ní ọ̀rọ̀ kù nígbàdàn àwọn kékeré ọmọ Ìgbòho ní ẹgbẹ́ àbá àbẹ́tẹ̀ kí Ìgbòho bàjẹ́ lọ́wọ́ rẹ̀. Ìlú bàbá rẹ̀ Ìgbòho kò gbọ́dọ̀ bàjẹ́. Tó wọ́n ní ẹgbẹ́ ti ṣiṣẹ́ ẹ̀kọ́ bàjẹ́ kalẹ̀. Gbogbo ẹni ẹni lọ́wọ́ tó ń bọ́ bí rà.
Ẹ jọ̀ọ́ bá wọ́n wá bá wa sọ̀rọ̀ ní ẹ̀kan. Mo fojú wo gbogbo ẹjọ́ á ní ìwọ́n níbí padà tí wọ́n bá a sọ̀rọ̀ ní ibi.
Gbogbo tí jẹ́ Ìgbòho lọ́wọ́ ọlọ́mọdé bàjẹ́ láyé. Ẹni tó wá gbọ́ sábà tó ta pọ̀lú ilé yìí, ìdáhùn túbà láàbí sẹ́tẹ̀. Ẹ̀yin náà máa tẹ̀lé sẹ́tẹ̀, ṣùgbọ́n gbogbo ẹni tó lọ́wọ́ fún lójú inú àti ìdí èèyàn lọ́wọ́ pé ọlọ́sẹ̀ Ìgbòho dáhùn lórúkọ rẹ̀. Àwọn ẹ̀ka owó tó bá olówó ní family house, àwọn mélòó ni wọ́n tẹ̀lé pé? Àwọn tó tó family house, àwọn mélòó ni wọ́n tẹ ilẹ̀kùn náà? Bàbá olóyè Sunday Igboho tó jẹ́ àwọn olú ilé yìí, ikú tí máa ń bàyẹ̀ tí máa ń fà á fún wájú mọ́tò pa láyé fún wa. Àti àwọn bàbá wa àwọn ọlọ́lá wa tá a fún lókè sí àyè tó sì dá wa lóhùn látàrí pé ọmọ Yorùbá ní ọmọ mi náà Yorùbá ni wọ́n wọ̀ sí tí wọ́n lọ. Àbí ká kó ṣe ọmọ adéyẹ máa ń gbìyànjú ká jòkó tì ó ti kalẹ̀. Bàbá wa gbà káàkó pè sórí àga àlùbáríkà. Bàbá wa aláàbò kúbúrò àfa ìbàbá ọba àwọn ọba gbẹ́gbẹ́ bẹ́ẹ̀ pé àfa ni bàbá. Bàbá wa Chief Imam of Yorùbá land. Bàbá wa láti kò wọ́n ní ahlan wa sahlan wa marhaban bikum. Bàbá wa sí orí àga ọlá wọn. Láwọn ètò ṣé.
Ahlan wa sahlan.
Sílùú Ìgbòho. Nípa ọjọ́ ìbí àwa ṣẹ̀ṣẹ̀. Bàbá ìmáàmù
Àwọn bàbá
gbogbo ilé ẹ̀rọ bàbá ìmọ̀mọ́ aláwọ̀sán náà màrí. Bàbá bẹ̀ bàbá ìmọ̀mọ́. Ọmọdé ilé òbí àwọn àgbàlagbà ò ṣe máa bọ̀. Bẹ́ẹ̀ni àmọ́ lè ìwé wà ó. Ẹ fi àpẹẹrẹ àbá àgbà ìmọ̀mù, àtúntò kí àwọn ẹni àpẹẹrẹ. Ẹ àtúntò wọn sẹ́yìn ara wọn. Masha Allah Karim, bàbá wa gbà káàtó pè sí apá àlàáfíà wa àgbà ìmọ̀mù. Lẹ́yìn ìmọ̀mù ìlà tó nàmú. Ṣé orí tẹ́lẹ̀ yìí, máìkì yìí, tó bá wà lọ́wọ́ rẹ̀, bàbá yìí, tẹ́yìdá tẹ́yìdá tẹ́lá. Lọ kí ọ̀rọ̀ tí wọ́n sọ. Látàrí bí àwọn tí kò máa mọ ọ̀rọ̀ fún lẹ́lẹ́ tí kò tó sọ̀rọ̀. Bàbá àgbà ìmáàmù ni wọ́n tó fún nígbà tí ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀ àdéhùn àti òní ti bàbá. Ìwọ tó bá rí ọ̀rọ̀ àwọn tá à ń gbọ́ àwọn ọ̀rọ̀ lákòókò bí ẹ̀. Bàbá yìí tó ti ṣe fún ẹ. Kí ni ìmáàmù lọ tí wọ́n ṣe fún ẹ? Bàbá olúwa ló ń kọ yín bẹ́ẹ̀. Ee, àlùkò àwọn sábẹ̀. Ó ní kí ló ń fún tíkẹ̀tì ẹ̀ pé èyí tó máa ṣe o ẹ̀ wà máa ta àhárọ̀ àti èyí tí ó tún padà máa ṣe tó tó máa ta àforíjì ẹ̀ ẹ̀yìn náà tó ti bàbá yìí ṣe lọ́dọ̀ ọmọ Yorùbá. Bàbá bẹ́ẹ̀ tó àdìyàmà sàtífíkẹ̀tì yẹn kò ní tó lọ́wọ́ yín lọ́wọ́.
Amina.
Lásìkò tí wọ́n ti kúkú oúnjẹ yìí, Bàbá Èkìtì 10 million àwọn tó yẹ rí. Ààrẹ bẹ́ẹ̀ ni àwọn ẹ̀yẹ orí púpọ̀ ní pẹ̀lú.
Àmín.
Ọ̀là hàmínà.
Àmín.
Ọ̀là hàmínà.
Àmín.
Ọ̀là hàmínà.
Àmín.
Mo fi àlùbáríkà tó wọ́n fún mínísítì lọ́wọ́. Mo fi kí àwọn èèyàn káàkiri lọ́tì yìí. Bàbá kábíyèsí wọ́n sọ̀rọ̀ tẹ́lẹ̀ kan, wọ́n ní ẹni tí wọ́n ń tì sí inú igbó tó ń sì tìra rẹ̀ sí ojú ọ̀nà. Bàbá mi kò kẹ́kọ̀ọ́ wọ́n pọ̀. Bàbá wa gbà bàbá Èkìtì wọ́n tì í tì í sí gbogbo onílọ́lá o ìdánwò èso yẹn ni ọ̀nà gẹ́gẹ́ ní mọ́tò ọmọlúkà wọ́n tì í wáyé wọ́n tì í sẹ́yìn. Síbẹ̀síbẹ̀ náà ń yára o àníyàn tó lò nílò yìí lámọ̀dún lórí.
Allah.
Àbá yìí kásìmọ̀rù kásìmọ̀rù ọjọ́ kan mo rí fídíò lóru wọ́n sì kásìmọ̀rù tàbí ọlọ́mọ wa sọ.
Bàbá. Allah.
Wọ́n ti kásìmọ̀rù náà wọ́n tì í tì í sí gbogbo ọ̀nà ìyára o ọ̀nà náà ní àmọ̀ wà.
Allah.
Àwọn tá a dárúkọ yìí ẹni tá a máa ṣàfihàn wọn ìtẹ̀wé Yusuf látàrí ẹ̀rí ni wọ́n.
Allah.
Olùkọ́ tó kú sẹ́lẹ̀ yín lọ́wọ́. Táwọn bàbá yín nípa àwọn bàbá àláyé àwọn lọ́ba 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 nítorí nítorí alájẹ alájẹ tẹ́wọ́n mi fẹ́ ṣe owó iṣẹ́ wa ni ọlọ́wọ́ ní tó sùn ṣe. Mi ò ní ẹ̀rọ mi sàbí fún ọ̀yọ́. Nǹkan méjì ọ̀pọ̀lọpọ̀ wà nígbà yìí.
Kí lorúkọ mídíà tẹ̀lé?
Bàbá wa tá a pèsè ẹ̀dá bàbá ìgbọ́nù lórí ìlú bíkò the doctor is yashe doctor ti ẹ̀kọ́ àsọ̀rọ̀ ha. Malami bàbá wa gbà lẹ́kìtì ọmọlúka ọmọ wọn lọ sí ìṣúná sọ́jọ́ mi wọ́n bá ọ̀rọ̀ ẹ̀yà ayé ara mi lọ. Wọ́n á padà bọ̀ wá wọ́n wá dé ìlú ìjọba gẹ́gẹ́ bá wọ́n pàdé ọmọ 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 bàbá. Mo ní nínú oko yìí tó débi. Mo ní Ìgbòho bàbá Ìgbòho ṣiṣẹ́. Ìgbòho ṣe kí o, Ìgbòho ṣiṣẹ́. Wọ́n wá wọnú oko, ẹ̀ wọnú oko, ẹ̀ wọnú oko, ẹ̀ wọnú oko. Ìyá ẹ̀gbọ́n o, báyìí ni o, ìyá ẹ̀gbọ́n báyìí ni o, máa fi sẹ́lẹ̀ ṣe. Ẹ̀ káfíńsì nìkan kọ́, àdúrà yìí ẹ̀ bẹ́ẹ̀ fi lọ àdìyàmà.
Allah.
Ẹ ayé ò ní ta ikú yà àìsàn àìsàn.
Àmín.
Ẹ bá mi sàmì jẹ́ bá sàmì.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá la hawla wala quwwata illa billah.
Illa billah.
Ẹgbẹ́ bàbá wa àti ti ní ìwọ̀n ní orí yìí. Àwọn tó ní bàbá wa ní ibi ẹ̀jọ̀ tí wọ́n bá wá ń ṣe ètò. Wọ́n ní wọ́n ti jáde.
A lọ síbi èyí tó pẹ̀lú ètò, òun náà ní kò káwọn ìfìta à. Bàbá wa tí orúkọ àwọn àbábẹ́ lọ́wọ́ wọn, ẹ̀rọ àfẹ́ méjì sí ní àyè. A lọ sí àdúrà bẹ̀rẹ̀, Ànábì Muhammad.
Allah alaihi wasallam.
Ànábì ní gbogbo tí ẹ bá bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà. Ẹ fọkànbalẹ̀, ìgbẹ̀yìn rẹ̀ ò ní yọ sí ìkan ju bí orí lọ. Ilẹ̀ Yorùbá wá ní kó dàrú ó létò. Abá wọn níbi tí wọ́n ti ń bọ̀ ọjọ́ tí wọ́n ti ń bọ̀ ní ìbọ̀ pé. Ìsìláàmù tó bá wọn nílé ẹ̀mí. Ìsìláàmù wá wà wọ́n nílẹ̀. Kìrìsìtẹ́nì nínú mọ̀lẹ́bí kan ẹ máa rí àwọn ẹ̀sìn mẹ́ta gbé babaláwo ẹ rí pásítọ̀ ẹ tó ráfà ọ̀yà ìwọ tó lọ kọ́ lọ́wọ́ tí ìmọ̀ ilé ìta wa lọ yẹjú ẹ̀. Kó onílàmọ́ni àbí fákèmí wọ̀dà rẹ kọ́ lọ kó padà kó pa.
Allah.
Ẹ sì àdúrà ní àárín bàbá aláwo ní àwọn àlùfáà wa tó ń bẹ ní àárín àwọn pásítọ̀ wa wọ́n sì àdúrà ìbẹ̀rẹ̀ fún wa. Gbogbo ìpẹ̀tù ní èyí tó sì ní kó látàrí àsìkò tá a ní. Bàbá wa ìgbà tí wọ́n tọ́jú fún wa, bàbá wa ìgbà, ìmáàmù àgbà tí gbogbo tí ń jẹ́ ìran Yorùbá yẹ́yẹ́ kọ́dà bí ẹ̀rọ tó ń sàn ìmáàmù rẹ̀ rèé. Ẹ̀mí tí òní gbà wọ́n láyé bí wọ́n ní kí ló dé ọlọ́run ọjà mi ẹ̀fọ́ pẹ̀lẹ́ àwọn pè ń bẹ̀. Bàbá àgbà ìmáàmù olúwa ti fi ń ṣe ìmáàmù. Èèmọ̀ sílẹ̀ tí wọ́n fẹ́ ìmàmù ọlọ́run tó kàn yín láyé láyé. Bàbá olùkúta tó tẹ̀lé wọn. A lọ sí àdúrà bẹ̀rẹ̀ wọ́n síwájú ìlú bàbá kábíyèsí ayé pàtà tilẹ̀ gbogbo. Ẹ bá ní kábíyèsí. Bàbá báwa kájọ́ ooru bàbá wa ta àìtí fọlú. Ẹni kọ̀ọ̀kan bàbá mi máa ń darí náà o. Gbogbo òde náà wọ́n yàrá yín bàbá gbogbo òde ìdá tí ń lọ ọlọ́run kò ní láyé.
Àmín.
Ìjọba ẹ sàmì.
Ọlá sáájú ìlànà Muhammad. Ọlá aláyọ̀lá Muhammad. Wala la hawla wala quwwata illa billah. Ẹ lọ sí ìlú àwọn bàbá wa káàkiri òní sísẹ́ tẹ̀wọ̀n tí wọ́n gbàdúrà. Bàbá wa Chief Agoro of Alẹ́bàtà of Monarch, Ahlan wa sahlan. Bàbá wa ọlọ́jà àdúgbò Làgbàtìọ́s, Lòfìtìọ́s, Ìkótìkò, ààrẹ Ìfẹ́lódùn ọmọ ìlú Ìgbòho lápapọ̀ káwọn lápapọ̀ wa. Mr. Bàbá wa Badmus Àjùmọ̀. Bàbá náà ṣe ọmọ náà púpọ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ̀rọ sí ẹ̀rọ fún ìjà. Wọ́n bá wúlò ẹ̀kọ́ ìjọ tó ní Ọlọ́run ìjà. Bàbá yìí jẹ́ báyìí kò ní ṣòfò. Bàbá wa àgbà olórí ọ̀dọ́ ẹ káàbọ̀ sí ìdòkó ní àyè. Ẹ ti ń tó ìlú kò mọ yín lọ́wọ́, kò ní wọ́ mọ yín lọ́wọ́. Àwọn ọmọ ẹgbẹ́ mi sàmì.
Àmín.
Bàbá tó kù lẹ́yìn ti di wọn. Mashallah, mo kí aláàbí wa Idris Abdullah Ọládẹ̀jọ Ògùnbíà Ìṣẹ́ ẹgbẹ́ ẹ̀yẹ láti ìlú Ìbàdàn ọlọ́jà ní náà o. Àkàrà tí kò ní kẹ́yìn láéláé. Bàbá àgbà ìmọ̀mù Bashir láti ìlú Ìlọrin. Wọ́n ti da ẹnu papọ̀ báyìí, ẹnu ìmọ̀mù bìbì mẹ́. Bàbá àgbà ìmọ̀mù Yorùbá wọ́n ṣàdúrà fún wa, ìwọ́n náà dákẹ́ mọ́ sọ̀rọ̀. Bàbá yìí láti yé ló lọ́yà mú wáyé lẹ́sìn lọ́dọ̀. Bàbá ìmọ̀mù wọ́n ṣàdúrà fún wa, ẹ mọ́ sọ̀rọ̀ ìdí afárábalẹ̀. بغير التجويد للساعة يا شيخ. عارف الله، عارف الله، عارف الله، عارف الله. Àwọn aláìní ẹ̀sìn ìmọ̀kẹ́ ẹ̀fẹ́ náà wọ́n sí.
Sorry.
صلوا على النبي صلى الله عليه وسلم. صلوا على النبي الكريم.
Ẹ dákun, gbogbo àwa tí a máa pẹ́ láyé, ẹjẹ́ yòókù àti ẹbí. Gbogbo àwọn tí a fún mú ẹ̀mí lórí ayé, ẹjẹ́ yòókù àti ẹbí. Gbogbo àwọn tí a ní tí ó di ọmọ lórí ilẹ̀, ẹjẹ́ yòókù àti ẹbí.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn tá a ní sunkún ọmọ, tá a ní kòfò ọmọ, ẹjẹ́ yòókù àti ẹbí.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn tá a ní fìdíra lórí ayé, ẹjẹ́ yòókù àti ẹbí.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn tí ọlọ́pàá bá ní kí ọlá òsì ọmọ wa lóògùn, ẹjẹ́ yòókù àti ẹbí.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹ̀dá tí ó wáyé yìí lówó lọ́lá kó yòókù ànábì.
Sallallahu alaihi wasallam.
Àfàwọn ni Màsíra ń bí sóyè látòsí bú àbá.
Tó kọ "We support government" ẹ̀rí
Màsíra ń bí sóyè látòsí bú àbá.
Masiratu suhi la tusibu abana.
Bìtàyí nàbí àsìmí Muhammadan.
Bijahi asmi Muhammadan.
Jama torí ìtọ́jú ọ̀pá pariwo Allahu Akbar.
Masiratu suhi la tusibu abana.
Kí ló kó wa jọ lónìí? Àkọ́kọ́ àdúrà mi bẹ̀rẹ̀ látòrí bàbá wa ìmáàmù ilẹ̀ Yorùbá lápapọ̀.
Allah.
Ẹlẹ́pàá máa fi ṣe é. Ìgbà ní ọlọ́pàá ní fi dá wọn lọ́lá.
Àmín.
Bàbá yìí wọ́n ní tí wọ́n pè ní ọ̀nà àkókò.
Allah.
Ṣé bàbá wọ ẹ̀dá wàláì á mọ ọ̀nà tá a lè gbà tá a lè forí ara wa gbára wa. Àwọn èèyàn wá lọ ṣe ìbàjẹ́ tó pọ̀ fún bàbá wa ìmáàmù ilẹ̀ Yorùbá nítorí báwa lè jẹ́ ìmáàmù. Wọ́n wá lọ sọ fún àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá pé bàbá ìmáàmù ilẹ̀ Yorùbá ẹ Ilẹ̀ Yorùbá gbọ́ mélòó lára mi.
Allah.
Títí náà bá àwọn bàbá àgbàlagbà yìí di ipò. Bàbá yìí wà wájú àwọn alátẹ̀lé yìí o. Ọlọ́dà kọ̀ gbogbo tí jẹ́ ìlera yìí ọlọ́mọ di ẹ̀ mọ́.
سيرة سوء تصيب أبانا.
Gbogbo ẹni tó bá bá mi ṣàmì fún bàbá wa ìmáàmù ilẹ̀ Yorùbá, ìwọ náà ò ní ráre tó fi kú láyé. Bàbá ọlọ́mọṣàjẹ́ ayé pẹ́ o, ọlọ́mọṣàjẹ́ ayé pẹ́ o.
آمين. آمين.
Ọlọ́dàkùn ẹ̀yin náà wà wájú tẹ̀ kó wa ká ọlọ́dẹ kó wa dé orílẹ̀-èdè Yorùbá. Nígbà ẹ̀ bá wa ṣàmì ẹ̀.
آمين يا الله.
Ìyẹn báyìí. Báṣọ̀run Sunday Ìgbòho Adéyẹmọ.
Òòṣà.
Òní ni gbogbo àgbáyé, gbogbo tí ń jẹ́jọba àgbáyé wọ́n ti clear public holiday lónìí. Ọjọ́ ìbí Báṣọ̀run Sunday Ìgbòho Adéyẹmọ ó tún wá bọ́ sóògùn.
Allah.
A rí wípé àkàndá ẹ̀dá ẹni tó kú Ọlọ́run ní ó yẹ Adéwálé Muhammad.
Sallallahu alayhi.
Ó tún wá yan Báṣọ̀run Sunday Ìgbòho Adéníyì. Jáàmù torí tọ́lọ̀. Àjọṣe làkọ́ni yá kòtò fún wọn. Mo wá fi bẹ́ẹ̀ lábẹ́ bẹ́ẹ̀ náà. Ìlú Ìgbòho yìí ọlọ́mọdé ó bàjẹ́ o. Ìlú Ìgbòho ọlọ́mọdé ó dàrú o.
Àmín.
Ẹ wo bí ọlọ́tí lọ wá nínú orí wa.
Àmín. Allah.
Báṣọ̀run Sunday Adéníyì Adéyẹmọ wá pariwo Ìgbòho, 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 Ìgbòho. Ìwọ́n náà máa pariwo Ìgbòho, Ìgbòho, Ìgbòho.
Ìgbòho.
Ó dún bí tí wọ́n bí mi lù Ìgbòho.
Ya Rabbi ala Ìgbòho.
Ọlọ́wọ́ bíọ́ ìlú Ìgbòho láti méjì ó bàjẹ́.
Àlùwàkùtù, àlùwàkùtù, àlùwàkùtù bàbá.
Bàbá wa Báṣọ̀run Sunday Ìgbòho Adéyẹmọ ọlọ́pàá ti pa wá. Gbogbo ẹ̀mí àtàláfíà ọlọ́pàá kò bá ní yòǹda rẹ̀ fún wa.
Àmín. Àmín.
Ikú pa ẹ́tì Báṣọ̀run Sunday Ìgbòho lè jẹ́ bẹ́ẹ̀. Bàbá wọn bí àdúrà kan tí mo ṣe ní mo tó wọ́n gbọ́ kiri àná bẹ́ẹ̀ ni òní pẹ̀lú òkú ọlọ́.
Àmín.
Bá a ṣe kéré tó ìta jẹ́ àwọn ọmọ fún bàbá wa ìmáàmù ilẹ̀ Yorùbá gbogbo táwọn náà bá wí látara àṣẹ wọn lọ́wọ́ máa fà lùbáríkà sí. Mo wá kọ́ nípa ní gbogbo lọ́gbọ́ kìíní àná pé Báṣọ̀run Àdìsá Sunday Ìgbòho fọmọbọ́ọ̀lù tún jára ní níwò yìí ọ̀la ẹ bá mi rí Báṣọ̀run Àdìsá Sunday
Àdìsá Ìgbòho.
fọmọbọ́ọ̀lù tún jára ní níwò yìí ọ̀la àtẹ́gbẹ́ àpapọ̀. Mo wá tara ṣàṣà, mo kí brọ́dà mi Abẹ́èkìtì, mo kí brọ́dà mi ọmọ brọ́dà, mo kí brọ́dà mi Lucas, mo kí gbogbo àwọn ìjàmbára lápapọ̀. Èmi náà kíra mi Alhaji Idris Abiola Ọ̀làdẹ̀jọ, èmi náà kíra mi. Gbogbo àwọn tá à ń jíjà agbára yìí ọlọ́pàá òní tí a parí o. Ọlọ́pàá òní tí a wọ̀ lókun o.
Àmín.
Bákan náà mo tún kí àwọn bàbá wa ìmáàmù Alhaji Hakeem, bàbá dáadáa, ẹlẹ́pẹ̀ẹ́ máa bọ̀ ń bí.
Àmín.
Ẹbí ayé ó bá lórí ilé sọ̀rẹ́ àti sórí ilé ó nira fún wọn náà.
Allah.
Ọmọkùnrin kan tí wọ́n pè ní ọba Solomon, nígbà tí mo wo kíní ẹ̀ lánàá, mo rí i pé wọ́n fẹ́ máa fèsì. Ó ṣe kíní kan, mo wọ aṣọ sọ́jà mẹ́, mo wá fún lésì. Àwọn èèyàn tí wọ́n ti bá mi wò ó, wọ́n lé ní 450,000. Mo fún lésì, kò lésì dá mi.
Àlùwàkùtù.
Mo wá rí i pé wọ́n fẹ́ máa fún àwọn àfọ àwa lésì. Lábẹ́ àwọn ọmọ wò ó, mo wá sọ fún pé pẹ̀lú ògbọ́n ọba Solomon, màá dá ẹ lóhùn padà. Bàbá wa, ọlọ́mọ ti fi yín gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ ní àlàáfíà ọlọ́mọ sàjà rẹ̀ yín pẹ́.
Àmín. Àmín. Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun.
Àmín. Àmín. Àmín.
A kí ọ̀rọ̀ tí wọ́n ṣe prógámù ní àìpẹ́ yìí. Kó má dàbí àfojúdi lọ́dọ̀ àwọn àgbàlagbà. Prógámù wa a máa ṣe ní ṣókí torí àwọn bàbá yìí wọ́n fi kankan lè tí wọ́n fi wá sí ibí. Ẹlẹ́ẹ̀kejì, alásìkò ni wá. Gbogbo ẹlẹ́sìn ní bẹ ní ibí yìí. Duwaru kó jẹ́ duwaru. Àlùwá ìṣù máa ń pè é láti wáàsí kó jẹ́ wáàsí. Àdúrà kó jẹ́ àdúrà. Ká má sọ prógámù yìí pé àwọn ọmọ afọ́yà kan lẹ́sìn bí. Lẹ́yìn ká máa wá lọ sí prógámù tó yọ ọmọ adé. Ìyàmọ̀ pé níbi bẹ́ẹ̀ ni wọ́n ti sọ nǹkan báyìí.
Torí Ọlọ́run àti àbá tó máa ṣètò tán nísìnyí.
Alukoro fún gbogbo tí bẹ́ẹ̀ rẹ̀ lò wọ́n.
Àṣẹ láti bẹ̀rẹ̀ ẹ̀rọ òwúrọ̀ bá ń dá sí wọn.
Alukoro fún gbogbo pẹ̀lú ẹni bíbí ní oníkálukú.
Ẹ bá bẹ̀rẹ̀ sí àfà yóò ló gbẹ.
Bíbí ní oníkálukú. Tó bá kúrò, wọ́n gbọ́dọ̀ mọ ikú ẹnu láti sọ gbogbo ìlú lẹ́sẹ̀. Àfáwọn pásítọ̀tù gbogbo ẹnikẹ́ni tó bá ní kẹrù ọlọ́pàá bá pa àbádà.
Wọ́n láwọn èèyàn pọ̀ ń ta.
Yóò kú títí tó dé.
Àmín.
Bàbá tó wà tàbí àbẹ̀rẹ̀ láti wọ ìlú ìfọ́síbàdàn ìjẹsà kúrò lọ́wọ́ fún ìlà ìjẹsà.
Àwọn tó wà ń ta.
Bàbá wa pásítọ̀ àwọn ọmọ amúra kalẹ̀ gbogbo tí jẹ́ ìrẹ́ èèyàn náà ń bẹ níta tó o torí ọba Adéyẹmọ wá. Ẹ dákọ̀ jẹ́ àwọn oníṣẹ́ àyè. Ànábì wa Muhammad.
Sallallahu alayhi.
Ànábì ní sẹ́yìn àkáyèrè níta lẹ́káyè.
Jẹ́ kí n sọ̀rọ̀
Màjìmáwù lẹ́káyèrè sí màjìmáwù sí màkàlì lẹ́káyè.
àtiwájú. Jẹ́ kí n sọ̀rọ̀ àti sọ̀rọ̀ fún
Kúkúrú ìtòrò.
mẹ́ta.
Small bàbá ọlọ́wọ́ ní ẹkú máa ń yá
Àwa gbàdúrà.
Àmín.
Bàbá pásítọ̀ ọlọ́wọ́ kalẹ̀. Ẹ bàbá tó bẹ ní ẹ̀ka wọ́n jù yìí.
Torí wájú nù ní
Olúwa àti àwọn ọ̀yà wa, Olúwa ló fi ń ṣe ẹni wájú lẹ́ẹ̀fi tó kó sílẹ̀.
bàbá ti sọ bó jẹ́ ṣẹ́jú, bàbá ti sọ̀rọ̀ gbàdúrà.
Ṣùgbọ́n Ànábì wa Muhammad, Ànábì ní gbogbo tí ń jẹ́ ìran ìṣe bí púpọ̀ báyìí lẹ́yìn gbọ́dọ̀ máa ní ètò pẹ̀lú ọ̀bà wọ́. Àwọn mẹ́díà tí wọ́n ń fi gbogbo ara àtẹ̀mí wọn ṣiṣẹ́ fọ́nù ìgbẹ́kẹ̀kọ̀ ní a fi màkàlù lérè fún. Àwọn àdúgbò ìyá wa, special wa, ìyá wa Ìgbòho lójòkó yìí, ìyá Ìgbòho lójòkó, ìyá Ìgbòho ẹ̀mí tó dúdú. Gbogbo ní tí wọ́n ń dúdú lára àdúgbò wọn sunkún kò ní pèmí mọ́ láyé.
Àmín.
First year, second year, ẹ bá tẹ̀lé Ọlọ́run, olú ẹ̀ ẹ̀ẹ́dẹ̀gbọ́n àwọn aláìsí àwọn aláìsí àwọn aláìsí àyè òwe sábà náà mẹ́tí àyè tẹ̀lé ní ìmẹ́ta. First year, second year, ìyá wa Ìgbòho, àwọn bàbá wa tí Ìgbòho àtàwọn bàbá wa tí àwọn ẹ̀ka fi bẹ̀rẹ̀ fún. Eléyìí àwọn mẹ́tí àwa ni wọ́n ẹ̀dá àkókò tó yọ Ọlọ́run ẹ̀dá àkókò tó yọ Ọlọ́run. Bàbá wa àgbà, bàbá wa bàbá Èkìtì, bàbá Èkìtì, ẹ máa bọ̀ wá sí àdúgbò fún sórí àgbáyé yìí. Àlùfáà àwọn ọmọ Lúkà láti ìlú Òǹdó, ẹ máa bọ̀ wá ní Mọ̀ṣúrà. Ẹ̀fọ́ problem. Àgbẹ̀gbẹ̀ àyọ̀wò mi yìí. Opportunity àyọ̀wò mi yìí. Ọmọ Lúkà. Àdìgbò ní Ìgbòho Ìgbòho ọba Sunday.
Àdé
Ọmọdé kọ́ ní pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ọmọdé ni o, kì í sí gbogbo ọmọdé kẹrẹ́ ń bá yé àgbàlagbà.
Àgbàlagbà.
Àwọn eléyìí gbé lọ́jọ́ ṣùgbọ́n wọ́n ti sọ ẹ̀mí wọn lò látàrí pé ìjọba tí wọ́n ní ìjọba ó ṣe àwọn ọmọ sílẹ̀.
Allah.
Ọmọlúkà, bàbá Èkìtì, bàbá wa àgbà àdúgbò ilé yọ, ọmọ bàtà lásìkò ìlú, wọ́n sì lè wù kíkà ọmọ tó àtẹ̀mí náà láàrin rámáyé.
Àmín.
Àtẹ̀mí ọmọ pé ọ́ọ́mí
Àmín.
ẹni tí ní agídí ó ní bá lórí sáwọn nìkan nínú àwọn bá ti wá ní àní sùúrù bẹ́ẹ̀ kọ́ àwọn ọlọ́pàá ìgbà àbáyé kò sí gbogbo fún àwọn ọmọ ìwọ́n tó bẹ́ẹ̀ sì ìwọ́n náà wọ́n fẹ́ fi ẹ̀mí ara rẹ̀ láìsí mi.
Àmín.
Ẹ̀yin méjì àwa ọlọ́wọ́ nípa yìí láyé láyé o. Bàbá wa ọmọ dúkìá ẹ máa kọ̀ wá.
Àmín.
Káwá sí àdúrà bẹ̀rẹ̀ fún wa sáré pé ètò ní wọ́n yẹ sí wọ̀láyà àwọn ọlọ́dún yìí wọ́n mú wa káàkiri lọ tó lọ tó kù. Ee, masha Allah. Bàbá wa ọmọ lúkà wọ́n sì àdúrà bẹ̀rẹ̀ fún wa ní ìlànà ti Kìrìsìtẹ́nì. Àwọn náà lọ́wọ́ fún táìmù òfin láti ṣẹ́jú 5 wọ́n sì máa sọ ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ bàbá wa olóyè ọmọ Adéyẹmọ àná wàsánà.
Ẹ gbọ́dọ̀ tóbi jàmá.
Allahu Akbar.
Ẹ jọ ṣé tó bá jẹ́ sí ìmọ̀ mọ̀mú ní kẹ́ gbọ́dọ̀ tóbi bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn.
Allahu Akbar.
Ẹni tí inú ẹ̀ dùn táyọ̀ ẹ̀ kú. Ẹ gbọ́dọ̀ tóbi jàmá.
Allahu Akbar.
A dúpẹ́ fún Ọlọ́run ọba. A fògo fún Ọlọ́run lókè. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Adéníran. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Sunday Adéyẹmọ.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ìyá wa, Chief Mrs. Modúpẹ́ Onítìrí. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Chief Imam ilẹ̀ Yorùbá. Akòkò fún Ọlọ́run tó fún gbogbo wa ní àǹfààní àti gbogbo àwa ọmọ pátápátá. Mo máa ṣe ọ̀rọ̀ mi ní ṣókí. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìgbòho, èmi ò mọ àdúgbò kankan níbí o, kò dẹ̀ síbi tí mo mọ̀. Ṣùgbọ́n mo kí gbogbo yín pé ẹ kú oríire o. Tó bá jọmọ ìlú ìdáhùn dáadáa. Mo ní ẹ kú oríire o. Mo gbìyànjú láti fi orúkọ ìlú mi kí n fi mọ́ orúkọ tí mò ń jẹ́. Kò sẹ́ni tó pè mí bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo pàpà dọ́gbọ́n sí i. Mo wá di ọmọ Lúkà láti Ọ̀kà. Ọpẹ́ dẹ̀ ní fọ́lọ́ wọn pè mọ́ mi. Ṣùgbọ́n kò dàbí Sunday Ìgbòho. Mo fẹ́ sọ̀rọ̀ kan níwájú yín lénìí kí n tó mọ ìlú tí wọ́n ń pè ní Ìgbòho. Ìgbà tí mo mọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbà náà ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ìlú kan jẹ́ Ìgbòho. Mo kí gbogbo yín pé kú oríire. Ọmọ tí Ọlọ́run fún yín nílùú yìí, akíkanjú ọmọ, olóye lórí ọmọ tọ́lọ́run fi jogún fún gbogbo ìlú Ìgbòho. Lágbára Ọlọ́run, ogun kò ní wọ ìlú yìí.
Àṣẹ.
Ìdààmú kò ní wọ ìlú yìí.
Àmín.
Rògbòdìyàn kò ní wọ ìlú yìí.
Àmín.
Láti kásẹ̀ ọ̀rọ̀ mi, ìtí à ń tẹnu mọ́ tí bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ tó dẹ̀ dúró lé lórí, òun ni wípé ìyà tó ń jẹ àwa mẹ̀kúnnù ó ṣe kí ni o? Ó tó gẹ́. Ìtàn Ìgbòho tí mo gbọ́, wọ́n ní kékeré Ìgbòho, ńlá Ìgbòho, wọ́n ní wọn ò kì í rẹ́yàn jẹ lọ́dọ̀ wọn. Tó bá rẹ́nikẹ́ni tó fẹ́ rẹ́ èèyàn jẹ, wọ́n máa dìde nítorí ẹ̀. Èmi rò pé olóyè ọmọ Adéyẹmọ nìkan ló ṣe bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo ìlú Ìgbòho pápátá pé bọ́ ṣe ń ṣe nìyẹn. Ó ṣe bí wọ́n pé ìlú olóríire la wà. Ẹ nígbà ọ̀nà ẹnikẹ́ni jẹ. Ṣùgbọ́n ẹ wò wá o. Àwa ọmọ Yorùbá, wọ́n yàn wá jẹ àbí wọn ò yàn wá jẹ?
Yàn wá jẹ.
Wọ́n yàn wá jẹ àbọ̀ ò yàn wá jẹ?
Wọ́n yàn wá jẹ.
Fúlàní yàn wá jẹ àbí wọn ò yàn wá jẹ?
Wọ́n tẹ̀ wá lójúmọ́lẹ̀.
Olórí àmì ta ni o?
Fúlàní.
Olórí sójà ta ni?
Fúlàní.
Navy ńkọ́?
Fúlàní.
Ọlọ́pàá ńkọ́?
Darandaran.
Civil defence?
Darandaran.
Custom?
Darandaran.
Immigration?
Fúlàní.
Airport?
Apànìyàn.
Waterway?
Apànìyàn.
Port authority?
Oníṣìnà.
Herdsmen?
Fúlàní.
Wọ́n yàn wá jẹ tàbí wọn ò yàn wá jẹ?
Wọ́n yàn wá jẹ lọ́pọ̀.
Omi tí wọ́n jọ̀bá lé lórí ta ló ní?
Yorùbá.
Ẹ sọ̀rọ̀, ta ló lómi?
Yorùbá.
Àwa là ń lọ sùkúù. Ẹ̀yin màmá tẹ́ jòkó wọ̀nyí, ẹ̀yin abiyamọ tẹ́ jòkó tẹ́ fowó kúkúrú, owó ẹ̀pà, owó lápò, owó pàmùlé láǹtà tẹ́ fi táwọn ọmọ yín sí sùkúù. Àwọn ọmọ yẹn dé láti sùkúù, wọn ò jẹ́ kán ríṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀.
Kàkà kọ́ fún wọn níṣẹ́, wọ́n á gbé fọmọ primary six tó jẹ́ Fúlàní, wọ́n á ní kọ́mọ yín tó ní mástà kó máa ṣiṣẹ́ lábẹ́. Sunday Igboho ní gbogbo eléyìí ò tọ́nà. Ó ní pípa tó ń pa àwọn èèyàn wa ò tọ́nà.
Ó tún bẹ́ẹ̀.
Ó ní kò kò dé bá. Ìdí tí gbogbo wa náà ṣe gbárùkù tì nìyẹn. Pé ẹni tó bá sọ pé kí ìyà má jẹ wá, ó yẹ káwa náà ká tì lẹ́yìn.
Bẹ́ẹ̀.
Gbogbo ìlú yìí mo bẹ̀ yín ni. Tó bá jẹ́ lótìtọ́ ìtàn tí mo gbọ́ wípé gbogbo ìlú yìí máa ń jà fún ẹni tí wọ́n bá fẹ́rẹ́ jẹ, wọ́n rẹ́ wa jẹ́ ilẹ̀ Yorùbá dìde kẹjà fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jà fún wa bẹ́ẹ̀ ní jà fún wa.
Wọ́n làwọn ó jà.
Ẹ jà fún wa.
Wọ́n làwọn ó jà.
Ògo ni fọ́lọ́run. Ìlú yóò ní dàrú.
Àmín.
Mo kí gbogbo àwọn orí adé tó wà nílùú yìí. Mo kí gbogbo yín pátá àti apẹ́ lórí gbogbo wọn.
Àṣẹ.
Ìrùkẹ̀rẹ̀ àgbọ̀ kínní ẹ̀sùn ọba jòkó pẹ́.
Àṣẹ.
Màá wá gba àdúrà ní ṣókí torí Kírísítẹ̀nì ni mí. Ayérayé o, Ọlọ́run lánàá lónìí títí ayé.
Àfògo forúkọ rẹ o, a yìn orúkọ rẹ lógo torí wọ́n lọ́ba. Olúwa gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run gba ìyìn wa.
Àmín.
Nítorí ọjọ́ òní tó jẹ́ ọjọ́ pàtàkì nínú ìgbé ayé iṣẹ́ ọwọ́ rẹ ọjọ́ kẹfà, Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn ń pè ní Ìgbòho. A dúpẹ́ o, àfògo forúkọ rẹ torí wọ́n lọ́lọ́run. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa o. Ìyá ọmọ rẹ náà níbikíbi tó bá wà, Olúwa ẹ̀mí gígùn bá wa fi jogún fún.
Àmín.
Àlàáfíà bá wa fi jogún fún. Bàbá wa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Prọfẹ̀sà Akíntóyè, Prọfẹ̀sà Adéníran, bàbá wa Sífù Imam, màmá wa Onítìrí, àti gbogbo àwọn àgbààgbà àti gbogbo àwọn tó ń sọ̀rọ̀. Olúwa jẹ́ kí ààbò rẹ̀ jẹ́ kó dájú lórí wa. Má jẹ́ ká bógun yìí lọ o. Má jẹ́ ká bógun yìí lọ o. Gbogbo àwọn tó rìnrìn àjò wa láyọ̀ lápadà. Ikú ò ní pa wá, àrùn ò ní ṣe wá, àní bọ́ sọ́wọ́ Fúlàní. Bàbá dẹ̀ bọ́ sọ́wọ́ wọn lọ́wọ́ fún wa lágbára láti kojú wọn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Bí a ti ń ṣe lọ ní àtàárọ̀, àwa tí a ti wí ní àwa bí ọ̀gá wa SOK ṣe ní ká máa ṣe ní àti àárọ̀ tá a sì ti ń ṣe, àwa tá a ti wí ní káàdì láàárọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká gba àwọn èrò kù láàyè. MTN fún fast finger. Gbogbo káàdì táwọn há látàárọ̀, ₦500 káàdì ni à ń há látàárọ̀. Ẹ̀yin tí ẹ ti wí ní àtàárọ̀ kí prógrámù tó bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́ torí ti Ọlọ́run, ẹ má pè mọ́. MTN 59.
Tó tọ̀sí.
Àwọn mi sẹ́ni. MTN 59884560 33344433 MTN yẹn. Ẹni tó bá wí yẹn kó pariwo Allahu Akbar.
50.
Kẹ́tọ̀ ká òfin sígbà ẹ bá wí yẹn ká lè sọ káàdì yẹn nù. MTN 9588456980333443 Glo, Glo, Glo. Wọ́n ní kílò láti kílò àbí 31724986092593 1. Glo yẹn. Airtel. Ẹ jọ̀ọ́, kó lè ṣe kíákíá, kó lè yá wa ni. Ẹni tó bá wí ní Glo, ó jẹ́ ká mọ̀ pé òun wí ní Glo. Ẹni tó wí ní MTN, jẹ́ ká mọ̀ pé òun wí ní MTN. Airtel la fẹ́ pè é sí. Tẹ́ ẹ bá sì wí ní tẹ́ ẹ sọ, ó kù sí i lọ́wọ́. Airtel, Airtel 1551298805215751. Airtel yẹn. Ẹ jọ̀ọ́, ta ló wí ní Airtel yẹn ká tó sọ káàdì yẹn? Ok, my sister, wọ́n ti wí ní Airtel. Glo, ta ló wí ní Glo yẹn? Wọ́n ní Glo wọlé. Ah. Wọ́n ní Glo yẹn.
One, sorry, ẹ jẹ́ tún kúrò yẹn pè nísìnyí, ẹ jọ̀ọ́ máa farabalẹ̀ pé 31724986092591 931, sorry, 931.
Adúpẹ́ adúpẹ́ lọ́wọ́ bàbá wa àgbà tí wọ́n ṣe àdúrà fún wa. Gbogbo ẹni olówó akbar kabira. Ẹni olówó akbar kabira.
Allahu Akbar kabira.
Ẹlọ́kùnrin Ọlọ́run táì tí wọ́n pè fún wa yẹn. Ó ọlọ́wọ́ bọ̀ nípa wa nínú jẹ́.
Àmín.
Wàláyà àfi òyìnbó àfi sí ìdùnnú lásán. Kò sí káàdì tó mú wá sí àyè tí ò ní wọlé àfi tẹ́lẹ̀ kábàtì lọ́nà àìwá nìyí. Ẹni tó ń bí ẹ káàdì yẹn kò ní tẹ́lẹ̀wọ̀ ní láyéláyé. Bàbá mi sọ pé Amínà.
Àmín. Àmín.
Kìrọ́ àtúnú Kùránì. Ákìrì Kùránì. Gbogbo ayé ẹjẹ́ àfi ara balẹ̀. Ṣùgbọ́n síwájú yẹn, àwọn àbá tí wọ́n wà ní ìjòkó tá a ti pè wọ́n tẹ́lẹ̀. Ṣùgbọ́n tí wọ́n ti dé báyìí, bàbá wa ìgbà, àlàálá àwọn kúbọ̀, bàbá wa ìmáàmù Anwarul Islam fún gbogbo Ìgbòho mission board àbí. Alhaj Yaki Balógun Bello kama bọ̀lẹ́tà dúpẹ́ fún lórí ìjòkó bì. Bẹ́ẹ̀ náà ni bàbá wa chief àgbà. Bàbá wa chief bàbá wa túbọ̀ láì lọ́wọ́ Anwarul Islam ahlan wa sahlan wa marhaban bikum. Ọlọ́jà náà bá pẹ́.
Àmín.
Ìtí ọmọ bí ẹmọ ìtí ń pariwo fún tó bá dé ọlọ́jà wa ìtì tó náà. Àní bàbá wa kábíyèsí Ìgbòho ó sì tẹ́ wọn láyà.
Àmín.
Bàbá ní à ẹ̀yọ́ mọ̀ yìí ń tẹ̀sí yìí ọlọ́run ọ̀rọ̀ yìí fún wa. Aṣọ ìyàrá ẹ fẹ́ gba aṣọ ìyàrá lára gbogbo àwọn àgbàgbà àtàwọn gbogbo ọba wọ́n wá ṣàdúrà tí èyí ń fọkànbalẹ̀ pé Ìgbòho èsì nínú ìlú. Ìgbòho ní parẹ́ ẹ bá ámì. Bàbá wa anígbàgbé ló fi ní o. Bàbá wa bàbá ìṣègùn Ìgbòho náà. Bàbá wa nígbàgbé bàbá Allahu Akbar àti bẹ́ẹ̀ náà. Bàbá tẹ bá ti ń ta ọlọ́run tó máa jẹ́.
Àmín.
Ọ̀ọ́ ìgbà ọ̀dọ́ rẹ̀ ní máa ń fi náà. Ìgbà ọ̀dọ́ ó lè bí àgbàrá fún ìsìn kò tẹ́lẹ̀ mọ́ kò ní tẹ̀yìn láíláí.
Àmín.
Wọ́n tó yà yà àlùbáríkà. Ẹ̀ àga wò ní sùn fún ọdún lẹ́sẹ̀. Wọ́n á fẹ́ pé kò fẹ́ mọ́tò.
Àmín.
Ẹ̀ sallallahu alaihi wasallam.
Àmín. Sallallahu alaihi wasallam.
Wọ́n fi àlùbáríkà bàbá wa ẹgbẹ́ ìfún bàbá wa àgbà. Bàbá wa al-Ustaz al-Kabir. Fadilatu Shaykh Muhammadu Ibrahim Ibnu Abdul Aziz. Bàbá wa Olúwafẹ́mi Ọ̀ṣàlà àyàfọ̀lá ọ̀làjà ẹjọ́ bàbá.
Àmín.
Bàbá ní kí ọ́ náà ẹ̀yà tó gbogbo àwọn ọmọdé wọ́n tó gbogbo bàbá ní kan sọ lórí ìgbé ní àyè. Bàbá wa ìgbà òṣèlú wọn ti fún mi. Bàbá lágbàdo fún wa lọ́kọ́dà. Àyùbá yìí ló ní ká máa ṣe ìgbàlá kò ṣe kó fún mi mọ́. Kò ní bá tó máa kó sẹ́yìn náà kò ní pàṣẹ láyé.
Àmín.
Èmi ò ní ẹ̀sà ẹ̀sà fún ìgbòho ẹ̀sà.
Àmín.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات
Allahu Akbar. Allah.
Akí àfàwà wọ́n ti náwó eléyìí ṣe òde àfà òde àwọn àgbàlagbà ni, ṣùgbọ́n àfà kówó tiẹ̀ kí wọ́n máa fowó kò máa fowó gà sọ lọ. A kí gbogbo àwọn èèyàn tí wọ́n ti dé láti àárọ̀. A pe bàbá wa tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe fún wa bá wa ṣe àdúrà. Tẹ́lẹ̀ wọn àti wá ní Nàìjíríà, whether you like or not, Mùsùlùmí, Kírísítẹ́nì àti oní ìbílẹ̀ àtẹnifádé apá kan ká dá apá kan sí. Nínú àwọn bàbá tí ó bá wa ṣe oní ìbílẹ̀ kí wọ́n jọ kí wọ́n ó dẹ̀ pé bàbá wa náà ní á lò àṣẹ máìkì nìyà bàbá wa Chief Anígbàjẹ́, right? Bàbá wa Chief Anígbàjẹ́, àwọn náà bá wa ṣe àdúrà ìṣẹ̀ṣe.
Àgbà wá sí.
Ẹ̀sùn àká bàbá wa ti darí wa sí ọ̀dọ̀ ẹ̀ tí yóò bá wa ṣe.
Eriwoyọ, eriwoyọ, eriwoyọ.
Ọ̀yà gbé àràtọ́.
Ifá ní ti Ọlọ́run, ìfẹ́ ti Ọlọ́run ní ìfẹ́. Bádìdì òkun ní àjúbà ọ̀lọ́run. Àti afọ alábà ọkọ̀ ọmọ ẹranko tí ẹ̀jẹ̀ ọlọ́lọ́jọ́ ní ojúbà bádìdì òkun ní àjúbà ọ̀lọ́run.
Ìbáṣẹ.
Àjúbà. Lẹ́yìn ìjọba, àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jẹ́ kí ọjọ́ òní kó sojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Pàápàá jùlọ lórí olóyè Sunday Adéyẹmọ
Tóòṣà.
tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ papọ̀ mọ́ àdúrà. Àgbà aládùúrà nínú ìyá àmọ́dún nínú ọlá nínú ìfẹ́ ẹ̀sìn. Àdáwọlé wọn pátá ẹlẹ́dàá yóò tuntun mọ́fẹ́ mọ́fẹ́ wọn lórí Oòduà Nation lẹ́nu tó kọjá sí. Mọ́kànmọ́kàn wọn lẹ́nu tó ibi kò ní jẹ́ tẹ̀lé kọ̀ọ̀kan wa. Àwa sí ìlú Ìgbòho ayẹyẹ bá máa padà sí wa nígbà tí a bọ̀ ẹlẹ́dàá mi tó sábà fi ń ṣòro bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè.
Ó ti yá ni.
Àti bàbá wa ní ìṣẹ̀ṣe. Ẹ̀dá òwe lọ́wọ́ ẹ má jẹ́ kí kíní ẹ̀ pariwo. Tí kò lè bá ti lọ, ká má pè ní ẹ̀kọ́. Ọ̀sẹ̀ tí ó ká má pè ní Ọlọ́run. Tí a bá fi ara balẹ̀,
Ẹ ó ti yá, ẹ kán ẹ rándọ̀. Ẹ gbé sójú mi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú, kámẹ́rà fóònù yẹn ló ti fọ́. Bí ta ti ń sá lọ sọ́tún sá lọ sósì ní kámẹ́rà yẹn ti jábọ́, ti fọ́ dànù. A sì ti rówó táyà rà mí. Ṣùgbọ́n ẹ bá wa gba ilé ìta ṣe ìbẹ́. Wákàtí 10 la fi rìn lánàá látàkúrẹ́ délùú yìí.
Ó lé, ó lé, ó lé, ó lé.
Ó lé ní wákàtí 10.
Agbéra ní after 1.
Aago kan kọjá, adébílágo 10, 11.
Adébí ní after no 11 11 11.
So ìrìn yẹn, ìrìn tó jìnnà ni. Adúpẹ́. Ẹ lè má lè rí gbogbo eléyìí tó kù lọ́dọ̀ Ọmọlúkà, bọ́tẹ́ máa rí wò lọ́dọ̀ àwọn mídíà tó kù. Àwa ń tẹ̀síwájú, kọ́lọ́run kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Àṣẹ.
So adúpẹ́ lọ́wọ́ yín. Àmì àṣẹ Èdùmàrè. Thank you and God bless.